Fàtàyé mọ́ra, ọmọ ìyá ọmọ bàbá rẹ ni Kọ̀mí Jackson, ó kú oríire o. Mọ́tò tuntun àjà balẹ̀, gbajúgbajà onífújì ńbàdàn, ó ti já alájà balẹ̀ ọkọ̀ tuntun. Aráalé ẹni láráalé ẹni, ẹni mi ọ̀sẹ́ ní èèyàn mi ò ṣèèyàn, àní fi wé alárò lásán o. Àsámọ̀ ọ̀rọ̀ ni mò ń pa á fún Kọ̀mí Jackson. Tẹ́nitẹ́ni tèkítà ní tààtàn, ẹni mi ọ̀sẹ́ ní èèyàn mi ò ṣèèyàn, àní fi wé alárò lásán. Ìràwọ̀ tí ọ̀kánjú ló gbà, ìràwọ̀ tí ọ̀kánjú jayé, wẹ́rẹ́wẹ̀rẹ̀wẹ́rẹ́ kéékèèké ṣe nìràwọ̀ rẹ̀. Látìgbà ó ti bẹ̀rẹ̀, kò lóòkè kọ́ dàbí alára rí pé àrírú eléyìí o, kò lóòkè lálá tó ròkè, ṣùgbọ́n wẹ́rẹ́wẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ̀rẹ̀ wẹ́rẹ́ ní gòkè, ó sì ń rí tiẹ̀ náà ṣe. Fataye Currency mọ́ra, ọmọ bàbá rẹ ni, torí tógun bá jẹ lọ, ọgbọ̀n a máa jẹ padà. Bí gbùngbùngbùn bá kú òǹlẹ̀ tán, kí wọ́n mọ̀ tó máa parí ìjà wọ rẹ̀. Gbogbo gbùngbùngbùn tí ń lọ yìí, yóò lo odò, yóò lọ rèé mu mi, kì í ṣe ilé ẹ̀ lọ́wà. Bẹ́ẹ̀rin bá jẹ tán, irin a máa dìde. Bẹ́ẹ̀fọ̀n bá jẹ tán, ẹ̀fọ̀n a máa dìde. Àìmọ̀ àárín kórí ọmọ mi nínú tó burú jù lórin àtọ̀rọ̀. Ọ̀rọ̀ a máa pààyàn, orin a sì máa pààyàn. Nínú gbólóhùn tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ bá ṣe prógráàmù 2 hours, tí wọn bá bá yí padà, kí wọ́n bá dì í mú, kí wọ́n pe ajá lọ́bọ kọ́mọ dúpẹ́ fọlọ́dùmarè o, tó sì ṣe fún 41 years. Ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run o. Ìmọ̀ràn mi fún Kọ̀mí Jackson, ntọ́ fẹ́ dà lọ dà ẹ́. Wọ́n ń lówó, o ti bá wọn lówó. Wọ́n ń lókìkí nù fújì, ọmọ lókìkí. Ìwọ náà ń lo ọkọ̀ tó bá gbà mú. Kó ní mó re mó, kó ní tòkó re tòkó. Bọ́ bá kọjú sí ọkọ̀ ta, tó bá kọ̀yìn sí ọkọ̀ jàǹkù mọ̀, tó bá ku ìwọ nìkan kó tèrò ara rẹ pa. Ọmọ bàbá ẹni ẹ̀jẹ̀ ẹni ní. Àmọ́ ṣẹra wa náà ni. Ahọ́n àtẹnu ọmọ jà, wọ́n mọ̀ géra wọn jẹ. Ata gbígbóná ni ó sì àtomi gbóná àti nǹkan gbóná ni ó mọ̀ parí ẹ̀. Táyé tiẹ̀ lọ́kì ni alágbèrè tó bá gbé tó bá yè, ẹ jẹ́ kí ipò ṣe ń wo. Táyé orí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Pàṣọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá sọ lémi kan òun kan. Oore ọ̀fẹ́ tó rí gbà lọ́wọ́ Pàṣọ, ọ̀pọ̀lọpọ̀ onífújì òrírú ẹ̀ gbà. Bí ìjà bá ń bẹ́ ń bẹ̀, ẹ jẹ́ á parí ẹ̀. 2025 la bọ́ sí. Ìjà tí wọ́n fẹ́ parí ò ṣeé parí. Wọ́n ní họ́ọ̀lù tí wọ́n fẹ́ lò wípé wọn ò rí lò. Wọ́n tó débẹ̀, àwọn ọlọ́pàá, àwọn gbogbo oríṣiríṣi àwọn agbófinró, wọ́n ti dí ẹnu ọ̀nà pa. Ntọ́fà òye wa o tí wọn ò fi rí bẹ́ẹ̀ wọ̀. Kollington Àyìnlá òríjà náà parí. Àwọn ni kí wọ́n dọ́gbọ́n parí ìjà lọ́dọ̀ ara wọn. Èmi ti kọ́ Táyé nígbésẹ̀ tó lè gbé. Ó ń tún ọ̀rọ̀ ara rẹ̀ ṣe. Ẹ mọ́ bàbà jẹ́. Níbi tí bá tún ti ń kí Pàṣọ, ẹ tún máa wo comment burúkú táwọn èèyàn ń kọ lábẹ́ rẹ̀. Ẹ o ti gbọ̀gá lọ́gàá rẹ̀. Ẹ kíní kankan olóńgbò ti ń bẹ̀bẹ̀, olóńgbò ti ń ṣe. Níbo ni ká wá báyìí òde? Ẹ wo ọlá tí Táyé Pàṣọ jẹ tó fi jẹ lọ lẹ́kọ̀ọ́. Rasidi òrírú ẹ̀ jẹ́ o. Níjọ́ tí Dáúlà Rasidi, níjọ́ tí Star Rasidi jáde tán yányán, ọmọ ń lọ ṣeré lẹ́kọ̀ọ́ ní Dibasco. Tẹ́rò ó ti ń bá tẹ́rò ó ti bí omi, ó ti ń gbèrè lẹ́kọ̀ọ́ táwọn èèyàn ti kó jẹ ọ̀sán kan òru kan. Ènìyàn fè kó hàn látọdún náà, wọ́n lè padà àbàdàn. Àwọn tó yẹ kó di Rasidi Àyìndé mú pé bí nǹkan bá fẹjú mọ́ àyàn, èèyàn gbà. Ntí ẹ sọ ńjọ́ náà ni pé lórí fóònù olókùn láyé land fóònù, Rasidi Àyìndé, kí ló ń wá lè kó di territory rẹ mú? Ọlọ́run ti jogún Ìbàdàn fún ọ. Opportunity yẹn ni Táyé wá padà wá lò. Kò wọ́pọ̀ nínú eléré Ìbàdàn tí jẹ́ lọ lẹ́kọ̀ọ́. Ẹ̀rẹ́ tí Dáúdà Epo Àkàrà lọ́dún tó wọ Èkó, tíràwọ̀ rẹ̀ wọ Èkó pẹ̀lú àwọn six members tí wọ́n máa pè léré lẹ́kọ̀ọ́ lọ́dún tó bá Àyìnlá Ọmọwúrà pàdé lójú agbo. Ntọ́sẹ̀lẹ̀ ńjọ́ náà, mọ̀ ń bọ̀ níwọ̀n èdè.